Mr Escobar kòbákòbá, Mr kí ni mo pè, Escobar kòbákòbá. Ẹ̀yin tó bá yẹ pé bíi movie, bíi action movie lẹ́fẹ́, ẹ̀yin ẹ má rìn jìnnà, Mr Escobar ní kẹ́ wá fún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ má bínú pé mi kọ́kọ́ kí yín tẹ́lẹ̀. So ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá fún yín lé ní Mr Escobar. Mr Escobar, ẹ̀yin tó bá yẹ pé bí eré àgbéléwò, bí ká wá ṣáà máa yìnbọn, bí kíní pààyàn-pààyàn lẹ́ like, ẹ̀yin ni Mr Escobar yìí wá fún. So guys, ibẹ̀ lẹ máa ti wá rí Mr Escobar wò orí Àpáta TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, mọ̀ pé Rèmídé náà, èmi ò mú movie burúkú wá síbí báyìí. You will love this movie, Mr kí ni mo pè, Mr Escobar. Ẹ kọ́kọ́ dárúkọ àwọn tó kópa ń bẹ̀bẹ̀ láti rí Lánrè Adédiwúrà àti àǹtí wa Bákàrè Zainab àti gbogbo àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So guys, W fucking Mr Escobar in the comment section. Ẹ̀yin tèmi, ẹ mọ̀ pé èmi Rèmídé Alárí, èmi ò kí máa ń sọ movie, èmi máa recommend ẹ̀ fún yín kẹ́ ẹ lọ wò ó ní kẹ́yìn náà lórí ẹ̀kọ́ méjì mẹ́ta kan bẹ́ẹ̀. This Mr Escobar, you guys, you will love this movie. Movie yìí ó gbẹ bẹ́ẹ̀, ó ṣe kí ni, ó dùn bẹ́ẹ̀ ni. Ẹ máa like ẹ̀ gan. You will love it. You will love this movie, guys. Mr Escobar, no, ẹ really try gan ni. Kudos fún yín o. Bẹ́ẹ̀ ṣe ń lọ ń shoot wọn lẹ́, kudos mo gbé fún yín. So guys, mo pé èmi ò ní gbà àkókò yín ní púpọ̀ rárá rárá. Ṣókí báyìí èmi máa sọ, ṣókí lọ bẹ̀ oge. So guys, go and watch Mr Escobar lórí Àpáta TV. Ẹ ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, lẹ máa ti rí wò ní ìfò. Ẹ̀yin tó bá yẹ pálá kọ̀ọ̀kan tí ń lé tẹ̀ ń wo fídíò mi, ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, sisters mi, brothers mi, ẹ má gbàgbé láti tẹ subscribe button yẹn fún mi, ẹ jọ̀ọ́, nítorí ọ̀nà cause tí ò bá sẹ́yìn kò lè sí èmi. So tí ó bá dẹ̀ sẹ́yìn, kò sí nǹkan tó ń pè ní Rèmídé Aláríyá. So ẹ̀yin lẹ̀ ń like, ẹ̀yin lẹ̀ ń fún mi ní, ẹ̀yin lẹ̀ ń encourage mi, cause tí ó bá sẹ́yìn kò lè sí èmi lẹ́ẹ̀kan sí. So guys, ibi tẹ́tí wá mówó tẹ́tí fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Lẹ́yìn tèmi, ẹ ti mọ next thing bẹ́ẹ̀ yẹn. Clock it. Kí ni mo sọ? Clock it. So guys, W fucking Mr Escobar in the comment section. This movie, you ṣe kí ni, you will love it. Ẹ̀yin náà ẹ lọ wò, kẹ́yìn náà rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́ níbẹ̀, cause èmi ti wò, mo dẹ̀ ti rẹ́kọ̀ọ́ méjì mẹ́ta kọ́. Nǹkan tẹ́yìn náà bá rí sí Mr Escobar yìí, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, once again, clock it, clock it. So guys, ó dàbọ̀, a tún máa pàdé láyọ̀ àtàlàáfíà. Ó.